On the news tonight, Force PRO decries immorality and crime among youths. Nigeria Customs Service in Ogun generates 3.4 billion naira in 6 months. Plus updates from the world of sports. A very good evening and welcome to NTA Ibadan News Tonight. I am Kemi Oshi. Thanks for joining us. The Transmission Company of Nigeria, TCN, says nationwide power supply has been restored following grid disturbance that occurred on 19th July 2022. A statement by the TCN explains that the incident was as a result of sudden drop in system frequency, which created system instability. Also, a tripping of a unit with a load of 106 megawatts in one of the generating stations due to exhaust over temperature, which pulled out other grid-connected units in the plant, resulted in loss of 457 megawatts and culminated in the collapse of the national grid. TCN says it is committed to leveraging the concerted interventions to enhance power supply reliability so that the issue of system collapse will be a thing of the past. Force Public Relations Officer CSP Olumuyiwa Adejobi says the increasing rate of immorality, crime wave and other social vices among youth is worrisome and call for urgent intervention by relevant stakeholders in securing the future of the Nigerian youth. He stated these in Abeokuta, Ogun State, at a public lecture organized by the Federal College of Education, Osiele. Yemi Dalemo reports.
Speaking on the topic Insecurity and Get Rich Quick Syndrome, the implications for the Nigerian society, the first PRO Olumuyiwa Adejobi decried the craze for wealth and material possessions among youths and called on relevant stakeholders to play their part effectively in curbing the menace to evolve a better society. CSP Adejobi also stressed the need for Nigerians to be more committed to the affairs of God to have a crime-free society.
We need to undergo certain transformations, starting from personal transformations that individuals in Nigeria must change their psyche towards security in Nigeria. They must see assisting security agencies as a civic responsibility. Then structural transformation. We need to reveal our structures so that all of them can be functional and towards having good delivery in this country.
We need to look into what are the problems abound in our society, right? Not only in educational parlance, but generally. And we have discovered that the issue of insecurity is germane to especially to our youth that we produce.
The first PRO, CSP Olumuyiwa Adejobi, was later recognized with an award of excellence in recognition of the unique role being played by the Nigerian Police Force in stemming the tides of insecurity. In Abeokuta, Yemi Dalemo, NTA News.
The Nigeria Customs Service NCS Ogun 1 Area 4 Command has generated 3.4 billion naira revenue between January and June 2022 from seized contraband goods. The area controller Bamidele Makinde stated these at a press briefing in Abeokuta, Ogun State. Yemi Dalemo again tells us more.
Mr. Makinde told journalists that 3,400,226,707 naira was the total estimated duty paid value of the seizure made during the period under review. He said 1,433 cartons of frozen poultry products, 25,906 bags of foreign parboiled rice of 50 kg each, 140 pieces of used tires, 289 cartons of tomato paste, 258 sacks and 661 wraps of cannabis sativa, among other contraband goods, were intercepted from smugglers.
The estimated duty paid value of items seized this year, which is 3.4 billion, is higher than that of last year's record, which was 834 million. That is about 400% increase.
He attributed the success of the command's anti-smuggling offensive to commitment to duty by the operatives and continuous stakeholders' engagement, among other strategies. In Abeokuta, Yemi Dalemo, NTA News.
We'll now take a break for some messages. NTA Ibadan News continues shortly. Stay with us.
One of the reasons why I started Munira, I wanted to make people feel good about what they wear. I lost my dad in 2008.
The day the man die, I no want to remember. School fees come dey hard us. Things no come go for me again.
My journey with MTN started in 2014. I remember the night I told my mom I'd gotten the scholarship. It was midnight. I went to the room, I woke her up and I said, I've gotten a scholarship.
So happy, no be weak.
The tagline for the YEDP program was Turn It Up. The funding has helped me turn my dream on. My ambition is to be successful, impact lives, and generally just make people happy.
Looking forward to enjoy the virtues of comfort, elegance, and best of hospitality? DSC Hotel might just be perfect for you. Situated in a quiet and charming environment in the exclusive Iyaganku GRA Ibadan, DSC Hotel combines standard hotel services with personal treatment, making it your second home and a mobile office. Enjoy excellent combination of both comfort and affordability with our wide range of rooms. Regular double, royal double, luxury double, chalet, business suites, royal suite, and presidential suite. For your conferences, training and seminars, our halls are fully equipped with necessary facilities just to meet your needs. Check out our restaurant to enjoy your favorite continental and intercontinental dishes and drink. You can as well hire our cooling van for your next social function. DSC Hotel is located at number 3 Reverend Oyebode Crescent, opposite Rotary Club, Iyaganku, GRA, Ibadan. Telephone 0813 057 4374. DSC Hotel, a peachy hospitality awaits you.
Brekete times 10. Get a Glo SIM today and enjoy 1,000 Naira sign-on bonus for voice and data. All new and existing Glo subscribers also get 10 times the value of their every recharge, plus up to double their data recharge as bonus. All Glo subscribers also get up to free 20,000 Naira bonus for voice and data.
It's good to know you're still with us and welcome back. Commercial transportation across major cities in Nigeria has received a boost as a transport company, Metro African Express MAX, partners with Motor Business Service Nigeria for better service delivery. Oloyede Olawale reports that the agreement was announced during a meeting between the two partners in Ibadan.
This is what 80 kilometers per hour today. So it's a commercially built motorcycle targeting drivers in Africa. We've tested this on farms with farmers. We've tested it in rural communities. Now we're running it on the streets of Ibadan, Lagos, and a few other cities.
Building a viable vehicle subscription and financial platform for commercial drivers has been the commitment of Metro African Express, MAX, since it was established in 2015. The organization supports commercial drivers with modern technology in transportation and the provision of vehicles for hire purchase.
They're properly trained, they have their helmets, their vehicles are tracked and all of that. We do background checks on them, so that solves the safety issue. So if a MAX driver picks you up, you can be sure you can be at rest because that driver is background checked, that vehicle is being tracked.
As for Motor Business Service Nigeria, BSN, a subsidiary of Japan's Yamaha, it provides financing options to enable independent commercial drivers who are on MAX platform to access vehicles of their choice for commercial use.
Nigeria is a very important country for us, that the Nigeria provides us that the future growth, and also that the partnership with MAX is a very, very strategic and also important for us too.
The partnership is aimed at improving transportation across African cities by increasing usage of automobiles such as Electric motorcycles, tricycles, and vehicles on rental platforms. This process creates employment opportunities and contributes to the quality of life in Africa. In Ibadan, Oluyede Olawale, NTA News.
Let's now join our sports desk for latest in the world of sports.
All is now calm in the camp of Nigeria Super Falcons in Morocco following President Muhammadu Buhari's approval for the intervention fund requested by the Ministry of Youth and Sports Development for the team's outstanding bonuses. Recall that the Falcons allegedly boycotted training ahead of their 2022 Africa Women's Cup of Nations third-place match against Zambia, billed for Friday in Casablanca.
There is nothing to be worried about. What is due them will come to them completely. And I'm happy that the NFF and the ministry are on top of this, and the girls will be fine.
Nigeria's parasports athletes bound to compete at the forthcoming 2022 Commonwealth Games in Birmingham have been charged to make the nation proud at the Games, where they will participate in para-powerlifting, para-athletics and para-table tennis. The charge was given at the inauguration of newly elected boards of Parasports Federation of Nigeria in Abuja Wednesday.
Everything from now, we have 4 years to deliver, but the truth is, between now and 1 year time, we should be able to give dividend of our office.
So I encourage every zone, we take the program down to all the zones. And by then, we discover new athletes.
Meanwhile, President of Nigeria Olympic Committee Habu Gumel has been decorated with the Order of the Rising Sun Gold Rays with neck ribbon in recognition of his concerted efforts at promoting friendship between Japan and Nigeria through sports.
I have been collaborating with so many companies, and now the door is open for me now to contact more companies so more national federation can benefit from this relationship, which is very important to our country.
Habu Gumel is the fourth Nigerian to receive one of Japan's highest order bestowed in the name of Emperor Hironomiya Naruhito. That's Sports Update. I am Kene Ima Abodike, NTA News.
And with that bit on sports, we've come to the end of the bulletin for tonight. Kayode Oladoshu is on standby for Iroyin. Thanks for being there and good night.
The power. The performance. Concentrated power. Concentrated performance. The partnership of concentrated power. So Clean, the official regional partner of Paris Saint-Germain.
Brekete times 10. Get a Glo SIM today and enjoy 1,000 Naira sign-on bonus for voice and data. All new and existing Glo subscribers also get 10 times the value of their every recharge, plus up to double their data recharge as bonus. All Glo subscribers also get up to free 20,000 Naira bonus for voice and data.
Lálẹ́ òní, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí bu ẹnu àtẹ́ lu ìwà ọ̀daràn láàrin àwọn ọ̀dọ́. Iléeṣẹ́ aṣọ́bodè nílẹ̀ yìí nípínlẹ̀ Ògùn pa owó tó tó bílíọ̀nù 3.5 náírà wọlé láàrin oṣù 6. Ẹ̀kalẹ́ ẹ̀sìnkò iṣẹ́ látàrọ ìròyìn lámúwá sójú ìwòran yín. Káyọ̀dé Ọládòṣù òun lórúkọ tèmi. Àjọ tó ń rí sí pínpín iná mọ̀nàmọ́ná nílẹ̀ yìí ti jẹ́ kó di mímọ̀ pé òpó iná ọba tó dẹnu kọlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun ogúnjọ́ oṣù yìí ti di àtúnṣe padà, tí iná ọba sì ti bẹ̀rẹ̀ sí ní tàn káàkiri ilẹ̀ yìí.
Nínú àtẹ̀jáde kan látọwọ́ àjọ náà, wọ́n jẹ́ kó di mímọ̀ pé jíjáwálẹ̀ iná ọba ọ̀hún kò ṣàìwáyé látàrí àwọn òpó iná kọ̀ọ̀kan tó dẹnu kọlẹ̀. Bákan náà, òpó iná tó ń gbé mẹ́gáwáàtì 106 òpó iná lára àwọn ẹ̀ka iléeṣẹ́ náà ni ó sọ iṣẹ́ sílẹ̀, tó sì ṣokùnfà bí iná ọba tó lé ní 400 mẹ́gáwáàtì ṣe pàjúdé káàkiri orílẹ̀-èdè yìí. Àjọ náà ti wá sọ yanya pé òun kò ní tẹ̀tì láti máa pèsè iná ọba tó tó fáwọn ará ìlú, àti pé òun yóò túbọ̀ máa jí gìrì sí àtúnṣe tó bá yẹ láti dènà dídẹnukọlẹ̀ iná mọ̀nàmọ́ná. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Olúmíwà Adéjọbí, ti sọ pé àwọn ìwà ọ̀daràn àti ìpáǹle tó wọ́pọ̀ láàrin àwọn ọ̀dọ́ ló nílò àmójútó. Ó ti wá ké sí àwọn tọ́rọ̀ kàn nílẹ̀ yìí láti gbárùkù ti àwọn ọ̀dọ́ láti lè ní ọjọ́ iwájú rere. Ó sọ̀rọ̀ yìí nílùú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, níbi ètò kan tó wáyé nílé ẹ̀kọ́ àwọn olùkọ́ tó wà ní Òṣìẹ̀lẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ àgbékalẹ̀ ìròyìn Yẹmi Dálímọ̀.
Nígbà tí ó sọ̀rọ̀ lórí àkòrí náà, ìpèníjà tó ń kojú ètò ààbò àti wíwá owó òjijì tó gbòde kan, ipa tó ní lórí àwùjọ orílẹ̀-èdè Nàìjíríà, alukoro àjọ ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún ṣàpèjúwe wíwá owó òjijì tó yí àwọn ọ̀dọ́ lórí báyìí fún àpérò gbogbo àwọn tọ́rọ̀ kàn láti lè ṣe ipa tó yẹ láti dẹ́kun ìwà àti ìrònú àwọn ọ̀dọ́ wọ̀nyí láti lè mú àwùjọ tó dára wà. CSP Adéjọbí tún ṣàlàyé ìdí tí gbogbo ọmọ Nàìjíríà báyìí fi gbọ́dọ̀ fara wọn fún Ọlọ́run kí a lè ní àwùjọ tó bọ́ lọ́wọ́ ìwà ọ̀daràn. Gíwá ilé ẹ̀kọ́ àwọn olùkọ́ni ti ìjọba àpapọ̀ tó wà ní Òṣìẹ̀lẹ̀, Ọ̀mọ̀wé Rahim Ṣóyẹmí, ẹni tí ó gbóríyìn fún ètò ìrànwọ́ gbogbo èyí tí ìjọba ń ṣe láti yanjú ìṣòro táwọn ọ̀dọ́ wọ̀nyí ní. Ó ní ó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà túbọ̀ gbé agbára wọ àwọn ilé-iṣẹ́ àwọn ilé ẹ̀kọ́ gíga gbogbo tó wà ní orílẹ̀-èdè yìí láti dẹ́kun ìwà kò tọ́ láàrin àwọn ọ̀dọ́. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá CSP Olúmúyìwá Adéjọbí lẹ́yìn náà ni wọ́n fún ní ẹ̀bùn ìdálọ́lá akíkanjú fún ipa rere rẹ̀ nínú iṣẹ́ ọlọ́pàá láti pèsè ààbò tó péye ní orílẹ̀-èdè Nàìjíríà.
Bákan náà, iléeṣẹ́ aṣọ́bodè nílẹ̀ yìí ẹkùn kínní tó wà nípínlẹ̀ Ògùn ló tó ti pa owó tó tó bílíọ̀nù 3.5 náírà láàrin oṣù kínní ọdún yìí sí oṣù kẹfà láti pàṣẹ àwọn ẹrù òfin tí wọ́n gbẹ́sẹ̀ lé. Ọ̀gá àgbà fún ẹkùn náà, Ọ̀gbẹ́ni Bámidélé Mákindé, ló sọ eléyìí níbi ìpàdé oníròyìn tó wáyé nílùú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Yẹmí Dálímọ̀ wà níbi ètò náà lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká gbọ́ àgbékalẹ̀ rẹ̀.
Ọ̀gbẹ́ni Mákindé sọ fáwọn akọ̀ròyìn pé bílíọ̀nù 3 ẹgbẹ̀rún lọ́nà 426 tí 707 náírà ní ìṣirò lápapọ̀ àwọn ẹrù tí wọ́n gbà lọ́wọ́ àwọn onífàyàwọ́ ọ̀hún ní àkókò ìgbà tí wọ́n ń ṣe àyẹ̀wò yìí. Ó sọ síwájú sí i pé 433,000 àwọn páálí ẹran adìyẹ inú yìnyín àti 26,900 ìrẹsì òkèèrè tí àpò kílò 50 ni wọ́n gbà pẹ̀lú alùpùpù 20, 291 àwọn tòmátò inú ọ̀rá, 256 àpò ṣaka àti 661 igbó tí wọ́n pọ́n sínú ọ̀rá. Àwọn ẹrù tí wọ́n gbà lọ́wọ́ àwọn onífàyàwọ́ ọ̀hún. Ó ní àṣeyọrí náà ló jẹ́ látàrí ìdúróṣánṣán àti ìwàlójúfò àwọn òṣìṣẹ́ rẹ̀ tí wọ́n wà lójú pópó àti àjọṣepọ̀ àwọn tọ́rọ̀ kàn gbogbo fún ìfọwọ́sowọ́pọ̀ wọn àti ọgbọ́n àtinúdá lóríṣiríṣi ti àjọ rẹ̀.
Ìgbòkègbodò ọkọ̀ àti alùpùpù láwọn ìlú káàkiri ilẹ̀ yìí ni ó ti ní ìdẹ̀rùn báyìí bí iléeṣẹ́ Metro Africa Express àti Motor Business Service Nigeria ṣe fìmọ̀ ṣọ̀kan nínú iṣẹ́ ìfarajìn fún àwọn oníbàárà wọn. Àjọṣepọ̀ yìí ló bẹ̀rẹ̀ lẹ́yìn ìpàdé alágbára kan láàrin ikọ̀ aláṣẹ iléeṣẹ́ méjèèjì náà nílùú Ìbàdàn. Olóyèdè Ọláwálé wà níbi ètò náà, àbọ̀ rẹ̀ rèé.
Ṣíṣe ìrànwọ́ owó àti ohun èlò fún àwọn awakọ̀ èrò ló ti jẹ́ iṣẹ́ tí iléeṣẹ́ Metro African Express MAX yàn láàyò láti ọdún 2015 tí wọ́n ti dá sílẹ̀. Iléeṣẹ́ yìí ló ń ṣàmúlò àwọn ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé láti mú ètò ìrìnnà rọrùn sí i pẹ̀lú àfikún ètò san díẹ̀díẹ̀ fún àwọn awakọ̀ èrò.
Iṣẹ́ tá à ń ṣe nìyẹn láti ensure wípé ilé ayé gbogbo àwọn Tó ń ṣiṣẹ́ ọ̀kadà àti kẹ̀kẹ́ lẹ́yìn wọ́n tún túbọ̀ dá sí i. Ṣọ́ọ̀ṣọ́ mi yé bẹ́ẹ̀. So iṣẹ́ tá a ṣe nìyẹn. Ọlọ́run tẹ̀ tí ń fún wa ṣe látijọ́ yìí. So partnership yìí ni wípé gbogbo àwọn tá a ti ṣiṣẹ́ yìí fún àti fẹ́ increase wọn kó pọ̀ sí i, so that gbogbo àwọn tó bá tún ní need wọ́n lè wá sí iléeṣẹ́ Max, wọ́n lè máa rí ọ̀kadà àti kẹ̀kẹ́ lò.
Ní ti iléeṣẹ́ Motor Business Service Nigeria (BSN) tó jẹ́ ẹ̀ka Yamaha ilẹ̀ Japan, òun ṣe àtìlẹ́yìn owó láti mú àfojúsùn iléeṣẹ́ Metro African Express (MAX) rọrùn fún àwọn awakọ̀ èrò. Àjọṣepọ̀ yìí ló ní àfojúsùn mímú ìrọ̀rùn dé bá ètò ìrìnnà nípa lílo àwọn ohun ìrìnsẹ̀ ìgbàlódé, nínú èyí tí a ti rí àwọn alùpùpù àti ọkọ̀ tí kìí lo epo bẹtiró. Bákan náà ni ìgbésẹ̀ yóò mú àdínkù dé bá ìṣòro àìríṣẹ́ṣe fún ìgbáyégbádùn nílẹ̀ adúláwọ̀. Olóyèdè Ọláwálé ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA.
Eléyìí láfi mọ tàtàpínsẹ̀ fún títí alẹ́ òní. Akéwà àkóṣẹ́ látàárọ̀, oorun rí lásùn, ó dàrọ̀.